Èèwọ̀, kò gbọ́dọ̀ fẹ́. Ẹ wò mí, kò gbọ́dọ̀ fẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ kó mi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Kí ni mo ṣe máa sọ? Ah, ọmọ yìí máa lérò pé mi ìfẹ́ kò níyàwó rárá ni o. Tá a rí etí náà nìyẹn. Ṣé ohun tó wálé ayé ẹ̀ wá jẹrè? Bó bá ti róúnjẹ ó tán àti fún lọ́rùn ajá gbu ẹ. Ṣé tó bá tún fi ẹsẹ̀ kàn mí lẹ́sẹ̀, màá gbọ́ ojú ojú ayọ̀ dànù ni. Ṣé èèyàn á máa jẹrú etí ẹran báyìí? Á gbọ́ràn. Èèyàn á máa jẹ tí ẹran ìyá lóyún. Oníjẹkújẹ, oníjẹ ìyà.
Àmọ́ ayé táwọn ọkùnrin wa bọ́n ṣe máa ń ṣe lórí yẹn o. Ìyá ẹ̀ ló máa kówó fún, ìyá àṣẹ máa pín lé mi lọ́wọ́ tó bá wùn kó fún mi. Àmọ́ nígbà tí bàbá ń làágùn tó wà nú òrùn nínú goslow ọ̀nà Àpápá, bàbá ló ń ru àárú o, bàbá ló ń ṣiṣẹ́ tó ń jẹun. Kí ló fà náà tó fi wá jẹ́ pé bí ọmọ bá wá dàgbà tó bá wá kọ́lé, màámi ló kọ́ máa pèpè máa bá mi gbélé, kò ní pè bá mi. Tọmọ bá wà ń lu òyìnbó tó bá ń wẹni tó máa bóun ṣọlidé, àní màámi ni ẹ bá ń gba visa fún. Ṣé bàbá wáyé ogun ni?
Jídé, ṣé o fẹ́ try bí màmí bí wọ́n ṣe ń victimize ọmọdé yìí ni? Ó ṣe fẹ́ gbọ́, mi lè sọ para ní mí nínú ilé mi ni. Kò sọ́jọ́ tí màmá mi tó bá ti fojú sáìtì ọmọdé yẹn báyìí. Ó dáa, ọ̀rọ̀ tí ikú gbọ́ títí ẹ̀ fi di, màmí máa bẹ̀rẹ̀ sí ni máa sọ ni o.
O kì í fi sàn ha tó bá wá sílé mi ni. Tó bá rí àwọn ọmọ mi bọ́ yẹn ń ṣe. Wo, mi ò ní kó má fẹ́ Búkì o. Ṣùgbọ́n wà á nà sísítà ni nà.
Nínú ẹsẹ̀ síta. Ṣé o wà ókè? Ìyá tí o pa mí láti kékeré, ṣé òun ló máa ṣe mí sìn àbí?
Wọn ò lè parọ́ fún ẹ. Ó fẹ́ explain fún ẹ délẹ̀ ni o dúró gbọ́ ni.
Ó máa ń ṣẹlẹ̀ tó bá pẹ́ mi tó dúró sí máa jẹ́ sílẹ̀ ni.
Bọ́láhàn, Bọ́láhàn, ajá mi sílẹ̀.
Tí bá ti jẹ́ lẹ́kùn gbá.
Jísòrò pẹ̀lú kárùwá, wọ́n ń tanra wọn, wọ́n ń tanra wọn, wọ́n ń tanra wọn, wọ́n ń tanra wọn. Jísòrò pẹ̀lú kárùwá, ìwà àtìyẹ́ ẹ̀, ibi tẹ́ bá tanra yín dé. Ó rò pójú ń dùn mí, mo nójú inú, mo ní tòde. Ọláyẹmí, ó ti lóyún.
Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá láyé: ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́.